Wow, èmi gan ti support Yahoo báyìí o. Wàláì, mo ti support Yahoo. But wọ́n máa ń sọ pé Yahoo le, Yahoo le. Ẹ̀n, Yahoo le jàre fẹ́ni tó bá ti mọ̀wé. Ẹ̀n, mo mọ̀wé díẹ̀ náà. Àwọn ẹ̀gbọ́n àdúgbò náà dẹ̀ wà ń bẹ̀ fún mi. Àwọn ẹ̀gbọ́n àdúgbò sọ fún mi pé Yahoo le, ní pé pátápátá oṣù kan, oṣù 2, èmi náà ti rówó làpí, èmi náà ti rówó iPhone, èmi náà ti ṣe Yahoo, mo ti ń gbọpẹ́ lọ steady steady nìyẹn. Tí n bá dẹ̀ rí pé mo ní issue kan, màá kàn lọ bá Aṣojú ni, Aṣojú máa ṣọṣẹ́ fún mi. Màá fi yẹn guide. Normal level, kò sí eré ń bẹ̀ náà. Màá kàn máa bá wọn máa sọ, "Na grace, na grace, na grace." Wọ́n ní mọ̀ tí grace tèmi ti wá.
Chai!
Èmi náà ti ń gbọ́ pé ní èmi náà ti ń gara láyé tèmi ni. Ah! Wọ́n máa mọ tire boy. Ọmọ, wọ́n máa mọ tire boy. Màá lọ kó táyà jọ.
There is God o.
Màá kó táyà bí 37 síbi 50, màá kó jọ, màá paint ẹ̀. Ah! Ìyá yẹn máa gbà ládùúgbò.
Ọmọ rẹ̀ bí Costa.
Màá máa wa táyà kiri. Ọmọ, èmi gan normal level, èmi gan ti gbọ́ pé
Ayé mi, tèmi bá mi.